Àkàndí ọgbà ní tì, ọ̀la ní tì, ọ̀fẹ́ ní tì, ọ̀nà ní tì.
Ìlú Ọ̀yọ́, ìlú ọlọ́lá, ìlú Ọ̀yọ́, ìlú ọlọ́ba, ìlú ọlọ́gbọ́n, ìlú ọmọràn, ìlú tọ́lọ́run ṣe ní pàtàkì, ìlú tọ́lọ́run yọ́nú sí. Ọmọdé Ọ̀yọ́, ẹ múra gírí, àgbà Ọ̀yọ́, ẹ múra kólẹ̀, ilẹ̀ wa ó lẹ́tù lójú. Ilé lóko Ọ̀yọ́ kò ṣọ̀lẹ, títẹpá mọ́ṣẹ́ la fi ń yangàn, iṣẹ́ ọwọ́ àwa làwa gbójúlé. Nínú ọba, Ọ̀yọ́ ló lórí, Aláàfin làgbà ọba, ìlú Ọ̀yọ́ gbayì ó sì lẹ́tọ́, ẹ̀sìn wájú kò gbọ́dọ̀ rẹ̀, Ọ̀yọ́ tó wọ́ ká ló lọ síwájú. Wájú ni, wájú ni, ìlú Ọ̀yọ́ onírẹ̀yìn, wájú la ó máa lọ. Wájú ni, wájú ni, ìlú Ọ̀yọ́ onírẹ̀yìn, wájú la ó máa lọ. Wájú ni, wájú ni, ilẹ̀ Ọ̀yọ́ onírẹ̀yìn, wájú la ó máa lọ.
Ẹ jẹ́ kí n máa kí gbogbo wa ní gbogbo ibi tẹ́ tá à ń sí láǹfààní láti máa gbọ́ wa. Kábíyèsí ikú bàbá yèyé, ẹ jẹ́ ká ṣe kábíyèsí fáláàfin.
Kábíyèsí o.
Ẹ jẹ́ ká ṣe kábíyèsí fáláàfin.
Kábíyèsí.
Ẹ jẹ́ ká dé ládé.
Kábíyèsí ikú bàbá yèyé.
Àkànní òòṣà ìpẹ̀kun ọba, ọmọ arọ́tàmì mápòfóló, kábíyèsí àìtọ́lá nílàájà sọ́lá, bàbá yín ló dẹrú lọ́lá, irú wọn ṣe tán wọ́n ṣe bí ọba, ọmọ òkúta ìbínú dá. Kábíyèsí ikú bàbá yèyé, akínyín lẹ́ẹ̀kan sí i lórúkọ aláṣẹ àti olùdarí Dynasty 89.9 FM ní ìlú Ọ̀yọ́, Aláàfin, the first commercial radio. Mo rò wípé ó tọ́ka rojọ́ olóore fáráyé, wọ́n ní tẹrú tọmọ ní rotìkà láwùjọ. Ẹ bá ń kó bẹ́ẹ̀rẹ́ fún Abdulhakeem Abiodun Ajíṣafẹ́, ẹ bá ń kí wọn.
Ọmọ alálẹ́sọ, ọmọ àpèjọyè.
Ẹ bá ń kí wọn.
Ọmọ olóòjẹ, ọmọ sàkúmọ̀ sàkàrà, ọmọ ẹ̀jẹ̀yìn ọ̀rọ̀, ọmọ ọ̀tọ́rọ̀bẹ̀ tọrọ abẹ́, ọmọ bọ́ ọlọ́bẹ̀ ogun lábẹ́, ọmọ abẹ́ ní gbẹ̀yàn ọbẹ̀ kí gbẹ̀yàn.
Ẹ ṣeun. Yorùbá bọ̀, wọ́n ní ilé ìyá làgbà, ilé bàbá ọmọ làkọ́sùn ọmọ. Tá a bá sọ̀rọ̀ nípa Ajíṣafẹ́, a sì mọ̀ wípé kì í ṣe onímọ̀ ẹ̀rọ Abdul Hakeem Abiodun Ajíṣafẹ́ nìkan là ń sọ̀rọ̀ nípa wọn. Ìdílé Ajíṣafẹ́, wọ́n pọ̀ pọ̀ pọ̀, wọ́n jìn jìn jìn, wọ́n kẹnu, a lè sọ̀rọ̀ nípa wọn tán. Àdúrà wa ni pé Elédùmarè yóò tì yín lẹ́yìn. Gbogbo nǹkan yín tó mí àtèyí tí ò mí, ọwọ́ ìdìbàjẹ́ ò ní kàn án. Kábíyèsí, ẹ kú jókòó. Ètò tá a ṣe lónìí, láì dé ìnà pẹ̀lú kábíyèsí, nítorí ìjọba àkókò, a lè rí yín dá dúró. Ètò tá a ṣe lónìí, a ṣerú rẹ̀ rí, ìgbà àkọ́kọ́ rèé. Ẹ kọ́kọ́ bá wa sọ̀rọ̀ nípa nǹkan tẹ́ ẹ rí nínú ètò, ìwòye yín nípa ètò tá a gbé kalẹ̀ ní iléeṣẹ́ wa lónìí.
Ẹ ṣeun gidi gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Dynasty 89.9 FM tó jẹ́ pé Ẹnjìníà Abdulhakeem Ajíṣafẹ́ ni wọ́n gbé kalẹ̀. Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ o. Gbogbo nǹkan tẹ́ mọ̀ àwọn ṣe ń bẹ̀, wọ́n ní ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ, ẹ mọ̀ yọ bí ọjọ́ ni o. Inú mi dùn gan léni láti wá síbí sí Dynasty FM. Nǹkan tá a dẹ̀ wá ṣe léni náà ni a wá fún lecture Ramadan. Lára àwọn nǹkan tí a kọ́ nígbà nínú Ramadan lecture náà ni pé nípa ọmọ tí Sheikh Abdulrazak Ọlọ́run gbàdúrà, àdúrà gbà, tí wọ́n dẹ̀ sọ fún wa pé Gbogbo wa ká tọ́jú ọmọ wa, torí wọ́n pé kí ni ọmọ ní ẹ̀yìn wa ọ̀la. A dẹ̀ ti rí, gbogbo wa náà láti rí bàbá tó bí àwọn Ajíṣafẹ́ lénìí tó bí, tó jẹ́ pé wọ́n ti lọ́lọ́run nípè. Ọlọ́run jẹ́ kí kọ́lọ́n bá wa dẹ̀lẹ̀ fún wọn. Kọ́lọ́n dẹ̀ jẹ́ kí iwájú tó kọjú sí náà kó má bàjẹ́. Àwọn tó dẹ̀ fi sílẹ̀ náà tó jẹ́ àwọn Ajíṣafẹ́, ní ọlá Ọlọ́run kò ní bàjẹ́ fún gbogbo wọn náà. Gbogbo nǹkan tó ti ń ṣe náà kò ní parẹ́ mọ́ wọn lójú nígbà ayé wọn. Fún èyí tá à ń ṣe lénìí pé lẹ́jọ́ pé kí gbogbo wa ká ṣe ìtọ́jú àwọn ọmọ wa, tí mo dẹ̀ mọ̀ pé gbogbo wa ti rí nǹkan kan mú àti rí nǹkan dìmú níbẹ̀. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run yóò bá wa ṣe láṣekún.
Àmín. Kábíyèsí, ẹ ṣeun, àdúpẹ́ púpọ̀. Tá a bá bójú wò bójú rí, a rí i pé àti oṣù lámúlánà tá a wà nínú èyí, Ramadan àti Lent, ìjọ kan náà la máa wẹ̀. A lè gba àwẹ̀ papọ̀ nígbà míì o, ó ṣeé ṣe kó tún wáyé bẹ́ẹ̀ tá a ti ṣe rí lọ́dún tó kọjá. Ṣùgbọ́n nínú iṣẹ́ ìwádìí ráńpẹ́ tí mo ṣe, wọ́n ló ti lé ní ọdún 33 sẹ́yìn tó jẹ́ pé ọjọ́ tí mùsùlùmí mú àwẹ̀, òun náà ni onígbàgbọ́ náà mú àwẹ̀. Àròkọ gan wo ni Elédùmarè nípa fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà?
Àròkọ tí Elédùmarè ń pa fún wa ni pé kò bá jẹ́ mùsùlùmí o àbí ẹlẹ́sìn ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, Ọlọ́run fi yé wa wípé ìkankan náà ní gbogbo wa. Tí a bá wo gbogbo ìdílé wa náà, a rí i pé gbogbo wa náà la dùn mọ́ra wa. Bá a bá rí Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀, a rí mùsùlùmí bẹ́ẹ̀. Tá a bá rí mùsùlùmí bẹ́ẹ̀, a rí ẹ̀sìn àbáláyé mi náà bẹ́ẹ̀. Tó dẹ̀ jẹ́ pé gbogbo wa náà ni Ọlọ́run ń ṣàánú fún, tọ́lọ́run dẹ̀ ń ṣe dáadáa fún. Fún irú eléyìí tó dẹ̀ ń wáyé náà, àwẹ̀ tó ń wáyé yìí, Ọlọ́run sọ fún wa wípé kí gbogbo wa ká jọ pọkàn pọ̀ sójú kan náà, ká dẹ̀ sin òun lọ́nà bó ṣe tọ́, bó dẹ̀ ṣe yẹ. Tí mo dẹ̀ mọ̀ pé à ń ṣe náà, Ọlọ́run ó mú gbogbo àdúrà wa, Ọlọ́run mú wọlé àṣẹ.
Àkórí ti Ramadan tá a ṣe lọ́dún yìí, ó ní òbí tó bá dáa, òun náà ó bímọ dáadáa, torí pé Yorùbá ní wípé ọmọ ò ní bá ìpele ìyá rẹ̀ ó ṣe aṣọ dá. Ẹ má bínú kábíyèsí, ó ṣe tútó bí òwe ni. Ẹ ìmọ̀ràn wo lẹ ní fún àwọn òbí àti alágbàtọ́? Ẹ rí i pé nínú ìròyìn láàárọ̀ yìí, nínú àyẹ̀wò kan eléyìí tí àjọ àgbáyé kan ṣe, wọ́n ṣe lálàyé wípé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ní àwọn orílẹ̀-èdè márùn-ún ní ilẹ̀ adúláwọ̀, òun ló jẹ́ wípé ọpọlọ wọn wọ rìvásì, bíi pé nǹkan ṣe èèyàn lọ́pọlọ nípa ìmukúmu. Ìmọ̀ràn wo lẹ wá níṣẹ́ rí kó ṣe déédéé tí èyí tí a gbé kalẹ̀ lónìí? Orílẹ̀-èdè Nàìjíríà sì wà lára àwọn orílẹ̀-èdè eléyìí tán dárúkọ. Ìmọ̀ràn wo lẹ ní fún òbí àti alágbàtọ́, pàápàá jùlọ àwọn tán jẹ́ ọ̀dọ́?
Mo kí gbogbo àwa òbí tí à ń gbọ́ program yìí. Mo wá ń fi àsìkò yìí gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n béèrè pé kí gbogbo àwa tá a jẹ́ òbí pé ká tọ́ ọmọ wa. Ẹ má jẹ́ ká ní wípé bóyá pé ọmọ kan ti jẹ́ ọkùnrin pé bóyá òun ní ó wúlò jù tàbí bóyá obìnrin ní ó wúlò jù. Gbogbo ọmọ náà ní ọmọ. Ẹ jẹ́ á tọ́ wọn ọmọ wa, torí pé kí ni tá a bá tọ́ ọmọ wa, òun ni ó fún wa ní ìsinmi. Mo dẹ̀ mọ̀ pé ní ọlá Ọlọ́run, Ọlọ́run fún gbogbo wa ní ìsinmi o. A ní bímọ burúkú o. Àwọn ọmọ wa, gẹ́gẹ́ bí a ṣe jẹ́ mùsùlùmí, bí wọ́n ṣe ń lọ lé kéwú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, mò ń rọ̀ yín ni pé kí ẹ jẹ́ kí àwọn ọmọ wa náà wọ́n lọ ilé ẹ̀kọ́, primary school ní o, secondary ní o, títí dé yunifásitì, tí mo dẹ̀ mọ̀ pé àwọn ọmọ yìí wọ́n ó gbé gbogbo wa ga ní ọjọ́ ọ̀la. A ní ṣe lásán o. Gbogbo nǹkan tá a bá mọ á dì náà kò wá ní jẹ́ àdìdànù ní ọlá Ọlọ́run. Àwa la jèrè ọmọ wa o.
Àmín, àṣẹ.
Ẹ ṣeun.
Kábíyèsí, ẹ ṣé, ẹ kú dìde, a lè kí yín tán. Tá a bá ní tanra wa jẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, a mọ̀ wípé èèrà ń kilẹ̀, àwọn ọlọ́gbọ́n nìkan ló lè gbọ́, torí wípé ìjọba wọ́n ṣe takuntakun. Àmọ́ síbẹ̀síbẹ̀, ètò ààbò orílẹ̀‐èdè yìí ó ṣapá kan jànmọ́, níṣe ní í ṣe fàlàfòlò bí ẹni faragbé mọ́gùn. Kí ni ojúṣe wa Gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ̀yin bàbá wa lè sì ní wípé bí náà bá jó tùràrí, òórùn rẹ̀ ò ní gbalé, bí ò bá sì lọ́wọ́ ara ilé ẹ̀ nínú, àjòjì gòdògbò ní mọ sàárì àfọ́jú. Ó túmọ̀ sí wípé gbogbo ìṣòro tí ń rọ́ọ̀lù ètò ààbò lórílẹ̀-èdè wa ó fẹ́ rí bákan bákan. Ìmọ̀ràn yín lórí rẹ̀.
Ẹ ṣe gidi gan ni. Nípa ọ̀rọ̀ ààbò, tí ẹ bá di tó bá yẹ pé ẹ máa ń tẹ̀lé gbogbo bí mo ṣe máa ń ṣe, mo máa ń gbé sínú pépà àti orí Facebook lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tí mo dẹ̀ jẹ́ kí gbogbo wa mọ̀ pé àwọn ìjọba wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni àti àwọn ìpínlẹ̀ míì àti ní federal ni, a mọ̀ wípé wọ́n gbìyànjú, a dẹ̀ mọ̀ pé Ọlọ́run bá wọn ṣe. Àwọn lára àwọn nǹkan tí mo tún ń rò tèmi ń gbà wọ́n nímọ̀ràn, bí irú títí ilé Ira ní Kwara State tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí, lára àwọn ìmọ̀ràn tí mo gbà wọ́n náà ni wípé bóyá pé kí wọ́n ní military center or military base níbẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé tí wọ́n bá wà níbẹ̀, wọ́n lè mọ ráyè àti kápá gbogbo àwọn mọ̀dàrú tí wọ́n bá wà níbẹ̀, gbogbo nǹkan tó jẹ́ nǹkan mọ̀dàrú, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run bá wa ṣe. Àwa gẹ́gẹ́ bí ará ìlú náà, a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìjọba wa, torí pé kí ni wọ́n ní igi kan kò lè dágbó ṣe. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìjọba wa. Tá a bá rí ẹnìkan tó ṣe alábàágbé àbí aládùúgbò tí a rí wípé bóyá ìwà rẹ̀ kò bá tiwa mu àbí kò bá ti àwùjọ mu, tó bẹ̀yìn ní orúkọ Ọlọ́run Ọba, ẹ pé àwọn agbófinró wa, kẹ̀dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan báyìí ni ó ń ṣẹlẹ̀. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run bá wa ṣe, kò ní yẹlẹ̀ fún wa. Ọlọ́run.
Àmín. Lọ́la aláwọ̀lá.
Wàlá quwwata illa billah.
Sọlúwà lánàá bí kẹrin.
Sallallahu alaihi wasallam.
Orí àwọn yàtọ̀, bẹ́ẹ̀ ni ọmọ ẹni ò sì wá ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ kákólẹ̀kẹ̀ pọ̀ di ọmọ ẹlòmíì. Ẹ rí i pé tá a bá ní tanra wa jẹ lọ́yọ̀ọ́ nílẹ̀ tọ́mọ yìí o, Ajíṣafẹ́ àti Dynasty wọ́n ṣe púpọ̀ lọ́rọ̀.
Bẹ́ẹ̀.
Àjẹ́ kétí àwọn èèyàn ó di sí ti ń ṣẹlẹ̀. Mo sì mọ̀ pé láàfin náà 24/7 ẹlẹ́bẹ́bẹ́ mọ́ wa ni. Ẹ bá wa kí àwọn Ajíṣafẹ́, ẹ wá bá wa kí Dynasty gangan wípé àkúṣe àpọ̀ fún ọmọnìyàn ṣe àbí bóyá àṣìṣiṣẹ́.
Mo kí iléeṣẹ́ Dynasty 89.9 FM. Iléeṣẹ́ yín ò ní bàjẹ́ o, iléeṣẹ́ yín ò ní dojúrú o. Tí mo dẹ̀ mọ̀ pé àwọn ọmọ wa Ajíṣafẹ́ ni wọ́n ṣe alágbàtẹ́rù ẹ̀ náà. Nǹkan tẹ̀ tí ń ṣe sílùú Ọ̀yọ́ kò ní bàjẹ́ lójú ayé yín o. Gbogbo ibi tẹ́ wá ti ń mú owó náà, Ọlọ́run ó mọ̀ ṣàlékún ẹ̀ ní.
Àmín.
Ẹ ní ṣíṣe o, ẹ ní tẹ̀sán àgbàmọ́lẹ̀. Mo ti sọ eléyìí ní àìmọye ìgbà ṣùgbọ́n màá tún wá sọ lé ní bàbá Ajíṣafẹ́, bàbá Mọ́ṣúdì Ajíṣafẹ́, mo ti mọ̀ wọ́n báyìí, ó ti lọ bí 40 ọdún nígbà tá a wà ní kékeré tí a máa lọ sí Ọ̀pàpà Grammar School. Mo mọ̀ pé lára àwọn tí mo mọ̀ wọ́n fún ni pé wọ́n máa ń mú ẹran wá. Ẹran wọn ló dẹ̀ máa ń ga jù ní gbogbo ẹran. Yàtọ̀ sí ìyẹn, bàbá wọn jẹ́ ẹni tó fẹ́ràn Aláàfin, tó dẹ̀ fẹ́ràn ìlú. Àjọṣe tí àwọn Ajíṣafẹ́ pẹ̀lú Aláàfin nílé ní kò ṣe pé nǹkan tó bẹ̀rẹ̀ láti ìlú, ó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ tó ti pẹ́. Mo wá ń ṣe ládùúrà pé gbogbo àjọṣe náà kò ní bàjẹ́ lọ́lá Ọlọ́run.
Àmín.
Gbogbo nǹkan yín tó ti ń dáa kò ní bíbàjẹ́ o.
Àmín.
Ọlá yín tó ti ń lọ wájú náà ní ọlá Ọlọ́run, ọlá yín ò ní jó lọ àjọ yín.
Àmín.
Gbogbo ibi tẹ́ ti ń mú owó tẹ́ fi ń ṣe gbogbo eléyìí tẹ́ ń ṣe ní ọlá Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ kí owó náà kó gbẹ o.
Àmín.
Ẹ ṣe gidi gan. Èmi mọ̀ pé ìdílé Ajíṣafẹ́ o, nínú gbogbo ìdílé tí ó wà lọ́yọ̀ọ́, mo mọ̀ pé ìdílé Ajíṣafẹ́ wà lára àwọn ìdílé tó ṣe é mú yangàn.
Olórí ọba Yorùbá káfàtà.
Ó wà lára àwọn Mọ̀ lóore, a dẹ̀ tún mọ̀ tún dúpẹ́ lọ́wọ́ yín ni. Àìmọye nǹkan lóríṣiríṣi tí ẹ ti ń ṣe fún ìlú, Ọlọ́run kò wá ní dáwọ́ oore náà dúró nínú ayé tiyín náà. Ẹ ṣeun gidi gan.
Lórúkọ ẹni tí í ṣe aláṣẹ àti olùdarí ìkànnì yìí, òun náà la tún ṣèlérí lẹ́ẹ̀kan sí i wípé iléeṣẹ́ wa kò ní já kábíyèsí nítàn mọ́. Bẹ́ẹ̀ bá ti ń pè wá lẹ́ẹ̀kan, á mọ̀ jẹ́ yín ní méje mẹ́jọ bá a ṣe ń ṣe. Òun náà ní kábíyèsí nìkan kọ́ ni wọ́n wá sí ọ̀dọ̀ wa lónìí. Lára àwọn èèyàn tí wọ́n kọ̀wọ́rìn pẹ̀lú wọn tá a fi orúkọ ikú bàbá yèyé kí tó ń ti ayaba akíkanjú abo, ayaba Abíwùnmí Ọwọ́adé.
Kábíyèsí o.
The finest inú kábíyèsí gan, ẹ̀rí wọn yàtọ̀.
Kábíyèsí o.
Ẹ̀rí wọn yàtọ̀.
Ẹ mú ẹtí ọ̀rọ̀
Ikú bàbá yèyé.
Lórúkọ ayaba náà ni mò ń kí gbogbo wa. High Chief Àgbàkin of Ọ̀yọ́, wọ́n wà bí. Lóògùn ọ̀fẹ́, ẹ̀yìn náà wà bí.
Lóògùn ọ̀fẹ́ o.
Ọ̀nà kọlà.
Kárólé o.
The Chief Imam of Ọ̀yọ́ land, Abiola Akéwùgbẹ̀rú.
Kábíyèsí o.
Bákan náà ni ọ̀jọ̀gbọ́n ní Ìlọlá Ọláyínká Dòsùnmú, the rector of Federal School of Surveying, Ọ̀yọ́. Màmá nìyẹn, màmá tán ṣe dáadáa. Ẹ a tún fi àsìkò yìí sọ, mò ń gba ẹnu màmá ẹ, àwọn wà bí. Mò ń fi àsìkò yìí gba ẹnu rector sọ̀rọ̀ wípé láti àsìkò yìí lọ, School of Surveying wọ́n partner pẹ̀lú wa báyìí. Mo rò pé ó yẹ ká àti ròyìn ní àti gbogbo nǹkan. Ẹ ṣe gan, àbí kábíyèsí ẹ fàṣẹ sí i pé bí ni mo mọ̀ lò.
Bẹ́ẹ̀ni.
Kò sọ̀rọ̀ mọ́, kò sọ̀rọ̀. Bàbá òsì ẹ̀fà Aláàfin, ọba onímìnì, ọba gorí ọ̀tún ẹ̀fà, alágúnpọ̀pọ̀ agúnpọ̀pọ̀, ẹ ṣé o. Bàbá àgbà kí mo ti kí yín, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú àdúrótì, ẹ jẹ́ àfihàn bá àwọn ọyẹ yín, ó sì yá àwọn tí ń gbọ́ wa. Bákan náà ni mo kí gbogbo àwọn ọmọọba pátápátá àti gbogbo àwọn òṣìṣẹ́ ọba. Akí 001 Mr Yinka, wọ́n wà bí pẹ̀lú wa. Chief of Staff, wọ́n wà bí pẹ̀lú wa. Ọ̀tún ẹ̀fà, òsì ẹ̀fà, gbogbo yín pátá òun la kí ọmọọba àti gbogbo àwọn ayàwòrán kábíyèsí, gbogbo yín pátá la fi orúkọ ayaba Bíwùnmí la fi kí yín. Kábíyèsí, àsìkò wa ti lọ. Kókó ọ̀rọ̀ kan fún àwọn olùgbé nílùú Ọ̀yọ́ àti agbègbè rẹ̀, ọ̀rọ̀ ìmọ̀ràn látẹnu kábíyèsí.
Ẹ ṣé gidi gan. Mo kí gbogbo àwa ọmọ ìlú Ọ̀yọ́, mo kí wa pé a kú Ramadan, àwẹ̀ Ramadan yìí. Ọlọ́run ọba yín ṣe o. Gbogbo àdúrà tẹ́ ń gbà náà, Ọlọ́run bá wa mú wọlé àṣẹ. Mo wá tún wá fi àsìkò yìí, mo fi ń pa á lárọ̀wà fún yín pé gbogbo ká máa nínú tá a bá ti ń gbàwẹ̀, tá a dẹ̀ ń ṣe gbogbo ohun tá à ń ṣe, ẹ jẹ́ kí a máa rántí gbogbo àwọn aládùúgbò wa, ká dẹ̀ máa ṣètọrẹ àánú fún wọn, ká máa nawọ́ sí wọn náà nínú àwẹ̀ yìí, torí pé kí ni ẹ a gbọ́dọ̀ mọ̀ bí ṣe bámbámú yó. Ẹ ṣé gan ni o. Ọlọ́run ọba ṣe gbogbo ẹ̀ náà. Ẹ ṣé.
Àmín. Kábíyèsí, ẹ ṣé. Lórúkọ gbogbo ìdílé Ajíṣafẹ́ nílé lóko lẹ́yìn odi, òun la mọ tẹ́ ẹ ṣe yìí, àmọ́ lóore bẹ́ẹ̀ la fọwọ́ ẹ̀rẹ̀ rẹ mú nǹkan tẹ́ ẹ ṣe fún wa, torí pé ẹ yà wá lẹ́nu, àmọ́ọ́mọ̀ gbé odidi ọba àtó bẹ́ẹ̀ o, Ọlọ́run náà lọ́mọ. Lórúkọ ìdílé Ajíṣafẹ́ la wá ṣe ládùúrà fún yín pé kábíyèsí, ogbó kábà lógbó alábàáhùn, àgbórákòrò ní tìgbín, ọ̀pọ̀ ẹ̀wù jìgbìjìgbì lọ́rùn ọ̀pẹ. Wọ́n ní atare kọ́mọ tiẹ̀ sínú àpò kí àṣírí rẹ̀ ó mọ̀ bá a tú. Láìfà àbàdà, kábíyèsí, àṣírí yóò ní kó mọ ibi gangan láti ṣẹnu ní déédéé síbí ní Dynasty 89.9 FM, ilé funfun báláwú la wà ní àdójúkọ Olivet Baptist High School. Tèmítọ́pẹ́ Agbọ́lá lórúkọ mi. Ẹ ṣé tẹ̀ ń gbádùn wa.
Àkànní ẹ̀kọ́ wọ̀.
To honor us. It's a privilege to have you here, and we are not taking it for granted. We will not take it for granted. As you know, our family is a friend to the palace, and we are loyal to the palace, to the core. So, and we support everything that you do. The progress of Oyo is very important to us.
That is why you see the family developing the town. And we just started. Inshallah, we have a lot of plan for the town. And we pray that your reign shall be long. Inshallah. We will live longer. And we interacted with you. We see that zeal in developing Oyo Town. And we see the courage, your courage, including Ayaba, because I told Ayaba too, the way you present and represent the culture and the tradition of Oyo is uncommon. It's uncommon. We appreciate it and we are proud of you. We thank our chief lecturer, Baba Abdulrazak Ajogba. Ẹ̀yin náà sọ lẹ́ẹ̀kan wípé tí àwọn òbí tó bá kọ́ wa, wọ́n fi ìyá wọn sílẹ̀, wọ́n ní ẹgbà ẹrù lọ́wọ́, wọ́n gba ẹrù lọ́wọ́ ìyá yín tó ń bọ̀. Irú ẹ̀ mo ṣe fún yín nísìnyí. Bàbá wa Chief Imam lójókòó ẹ̀ wá, àwọn ló wá sọ pé kí n bẹ̀rẹ̀ pẹ̀lú yín gẹ́gẹ́ bí ìwáàsí tẹ́ bá wa sọ lẹ́yìn. We are good listener, and when you notice, we concentrate, we listen to lectures. But kò sẹ́ni tó mọ̀ tán. We want to gain from your knowledge, and we appreciate you. We thank you for coming, and we will continue to support each other. Thank you very much. Our chief imam is ìjọ láti rú máa báyìí. Alhamdulillah. We were moved when you were speaking to us. Ẹ sọ òyìnbó, ẹ sọ Yorùbá, ẹ sọ gbogbo ẹ̀. We thank you. We appreciate our father, the Imperial Majesty, Aláàfin Abdulhakeem Owóadé. The Imperial Majesty, thank you very much for this choice. Thank you very much. The Oyo people are proud of our Imam. Thank you very much. Chief Imam, Ọlọ́run ní kúrò ẹ̀mí yín báyìí lágbára Ọlọ́run. Ìmọ̀ tí tẹ ní Ọlọ́run ní gbà àti ẹṣẹ́ máa kó àwa Muslim jẹ lọ́yẹ̀. Ọlọ́run jẹ́ kí Islam tó bàjẹ́ lágbára Ọlọ́run. Aláàjì ọ̀rẹ́ mi ní gbogbo, Aláàjì Ìgbòho àná mi, orator, wonderful orator. Mo ti ń rí àwọn nǹkan tó ń jáde lórí social media and everything. Thank you very much for projecting Oyo very well. Thank you for supporting our father. Ikú bàbá yìí, the Imperial Majesty. We appreciate you. Àdúpẹ́ lọ́lọ́, àjọṣe wa ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Àjọṣe wa ò ní bàjẹ́. We appreciate this gesture. On behalf of my younger brother, Abdulhakeem, the MD, the chairman of Dynasty. They call him General, that's what they call him. They call him General, and he's a general. And he has promised. In fact, he was telling me, bí bá ti kéré jù, you want to expand. That this place too small. How do we go? Ẹ̀gbọ́n pàdé bá mi ya eléyìí àti ẹ̀gbọ́n àbúlé àṣẹ rílẹ̀ míì ní àrílẹ̀ jù báyìí lọ́ngbà yẹn. And let me tell you a small story. This land belongs to our late father.
Wow.
Yes. This land where we put this dynasty belongs to our late father. Release, you know, and release it. God bless you. God bless you. PA na, I didn't know that you are here. You know, and release, you know, we actually, we are Muslims in our family, and we believe in Quran so much. And when it comes to the sharing of the late father property, we use Sharia. And our sister here got this land and released it to my younger brother. And now today we are celebrating Dynasty FM on this land. So that's why there's nothing we will do here without acknowledging the contribution of our late parents. So that's why your speech, your lecture was very touching and interesting. Biodun, well done. Well done, congratulations on this. Because that topic is nice. And I'm sure because Kabiyesi too was talking to me, ah, and we are proud of you.
We are part of the family. We are, as you are making the speech, Kabiyesi was talking to me. Kabiyesi, thank you very much. It's an honor. We appreciate you. Thank you very much. We could not do that. I wanted to do it because of time. I want to save that outside. But I said, okay, let's find a way to appreciate you. Thank you very much once again. I think my brother will take you to the studio. He will make some comment and possibly a small advert for us so that we can be using it for jingles. The security of we see you see your effort. We see how you go into the bush to pursue all these criminals.
We thank God, sir.
You know, you create an environment where we can strive, where we can do business.
Glory.
Thank you very much. We appreciate it. I'm so sorry.
Alhamdulillah.
Security is number one priority, and you have done so well. Thank you very much. Our able rector here, I will not forget because we are planning something now and it's together. Because we are planning to launch. Maybe you don't know yet. Well, I don't know whether Kabiyesi permits me to say it or not. But the survey of the palace was done by our rector.
And our team.
And our team. So, and that's what the architectural team and engineering team are using today to develop the design of the new palace, which will come to reality very soon. So thank you very much. If I miss anybody, please thank you. We appreciate you all. Thank you very much. Then Kabiyesi can now go. So that won't. Okay, my sister.
First of all, thank you so much for honoring our invitation, for coming. And just like Bayo has said, it's a lineage of relationship with past Alaafins, our dads, our grandfathers. We've always had this close relationship together. So I'm very happy that the relationship is continuing. I live in Lagos, so I don't often come home, and that's why you're meeting me for the first time. But I want to first appreciate your resilience in the midst of all the negative social publications about you, about all sorts with the other party in Ile-Ife and every other person. I want to admonish you for your silence, because you know they say silence is golden. So I think the best way that you handle it is just your silence, and we do really, really appreciate it. I also want to appreciate the Chief Imam. Mo sure pé first time tẹ́ máa meet me náà nílé, àbí? But a lot of people really, àwọn àbúrò mi náà máa ń wá sílé most of the time because I don't live here. Èkó ni mò ń gbé, so but tá bá ti ní nǹkan ṣe báyìí ni máa ń wá. A dúpẹ́ o, ẹ ṣé gan ni, thank you so much. Our guest speaker, who has been somebody that I've known for a while, so a tún máa pàdé again lọ́jọ́ Sunday lágbára Ọlọ́run, Ọlọ́run á rọ̀ yín. A dúpẹ́ púpọ̀, thank you so much for coming. And our in-law, the friend of the family, thank you so much as always, because you're always there for us as well. The chief security of Oyo State, àbí Oyo Town.
Oyo Town.
Thank you so much. Madam Sobiel, thank you so much.
Sorry, Oyo.
And Oyo
Last one standing. Last one standing. So, so, so sorry. So, so sorry.
Ẹ ṣé, a dúpẹ́ o.
Thank you, thank you very much.
Ẹ ṣé gan ni, thank you on behalf of everybody, my brothers and sisters, and my sisters all over in diaspora. They actually tune in to watch these things live because they couldn't be here. We thank you so much for honoring us. We will continue to do all our best. We will continue to support you in any way that we can. Thank you so much. Thank you very much.